Ọpẹ́ ni fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí ó fún wa lówùúrọ̀ yìí láti jí sí ìmọ́lẹ̀ alààyè. Mo gbàdúrà pé ààbò rẹ̀ lórí ayé wa àti lórí ẹbí wa yóò túbọ̀ máa pọ̀ sí i. Òní ni Ọjọ́bọ̀, oṣù kẹta, 30 ọjọ́ ọdún 2023. Mo gbàdúrà pé bí oṣù yìí ṣe ń parí lọ, ayọ̀ la ó fi parí rẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti jí sí ìmọ́lẹ̀ alààyè lówùúrọ̀ yìí. Bí a ti ń lọ sínú ọ̀rọ̀ rẹ, Olúwa, fi òye ọ̀rọ̀ rẹ yé wa, sì ràn wá lọ́wọ́ láti lè lo ẹ̀bùn wa gẹ́gẹ́ bí ìfẹ́ tẹ̀yin Ọlọ́run ṣe ní sí gbogbo àgbáyé. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbé yẹ̀wò láàárọ̀ yìí, ó ní Ọlọ́run ètò. Ọlọ́run ètò. Ibi kíkà wa ni a rí nínú Kọ́ríńtì kínní orí 14 ẹsẹ̀ 33. Kọ́ríńtì kínní orí 14 ẹsẹ̀ 33. Nítorí Ọlọ́run kì í ṣe Ọlọ́run ohun rúdurùdu, ṣùgbọ́n ti àlàáfíà, gẹ́gẹ́ bí ó ti jẹ́ nínú gbogbo ìjọ ènìyàn mímọ́. Jẹ́ kí àwọn obìnrin yín dákẹ́ nínú ìjọ, nítorí a kò fi fún wọn láti sọ̀rọ̀, ṣùgbọ́n jẹ́ kí wọ́n wà lábẹ́ ìtẹríba gẹ́gẹ́ bí òfin pẹ̀lú ti wí. Bí wọ́n bá sì fẹ́ kọ́ ohunkóhun, kí wọn kí ó béèrè lọ́wọ́ ọkọ wọn ní ilé, nítorí ohun ìtìjú ni fún àwọn obìnrin láti máa sọ̀rọ̀ nínú ìjọ. Kí ni lọ́dọ̀ ẹ̀yin ní lọ́rọ̀, kí ni lọ́dọ̀ ẹ̀yin ni Ọlọ́run ti jáde nì, tàbí ẹ̀yin nìkan tí ó tọ̀ wá? Bí ẹnikẹ́ni bá ro ara rẹ̀ pé òun jẹ́ wòlíì tàbí òun jẹ́ ẹni tí ó ní ẹ̀mí, jẹ́ kí nǹkan wọ̀nyí tí ó kọ́ sí yín, kí ó kọ́ sí yín kí ó dájú pé òfin Olúwa ni wọ́n. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá jẹ́ òpè, ẹ jẹ́ kí ó jẹ́ òpè. Nítorí náà, ará, ẹ máa fi ìtara ṣàfẹ́rí láti sọtẹ́lẹ̀, kí ẹ má sì ṣe dánilẹ́kun láti fi èdè fọ̀. Ẹ máa ṣe ohun gbogbo tẹ̀yẹtẹ̀yẹ àti lẹ́sẹẹsẹ. Níbi tí a kà fún wa ní òwúrọ̀ yìí, ó fi hàn gedengbe fún gbogbo wa pé Ọlọ́run wa, Ọlọ́run ètò ni, kò ń gbé níbi tí rúdurùdu wà. Paul ṣàkíyèsí ìwà ìlóye àti àwọn tí àwọn ènìyàn náà ń hù nípa lílo àwọn ẹ̀bùn tí wọ́n ní. Ó sì ṣe àlàkalẹ̀ àwọn ìlànà tí ó yè kooro. Ìdí èyí ni pé àwọn ẹ̀bùn ṣe pàtàkì púpọ̀, ṣùgbọ́n lílò wọn ní ọ̀nà àìtọ́ kò yẹ kí ó farahàn. Yàtọ̀ sí yẹn, kò ṣe àǹfààní kankan fún wa. Ètí àwọn ẹ̀bùn ẹ̀mí fún àwọn ènìyàn, ní pàtàkì jùlọ fún ìjọ, òun ni fún ìmúdúró tí a bá lè mú ẹsẹ̀ ìjọ dúró àti wípé kí ìjọ Ọlọ́run kó máa tẹ̀síwájú. Ibi kíkà wa òní dojúkọ ìfèdèfọ̀ àti ìsọtẹ́lẹ̀. Paul gbà wá níyànjú kí a máa sọtẹ́lẹ̀, ṣùgbọ́n ó tún kìlọ̀ pé kí a má ṣe dẹ́kun láti fèdèfọ̀. Ìfèdèfọ̀, ìsọtẹ́lẹ̀, gbogbo àwọn ẹ̀bùn yìí wọ́n ṣe pàtàkì ní ara Kristi, ní pàtàkì jùlọ nípa ìsọtẹ́lẹ̀. Àwọn tí bá ń sọ tẹ́lẹ̀, wọ́n fi ẹsẹ̀ ìjọ múlẹ̀ ni, ìjọ á máa dàgbà sí nínú ẹ̀mí àti nínú rere gbogbo. Ṣùgbọ́n ẹni tó bá ń sọ tẹ́lẹ̀ fún àǹfààní ara rẹ̀ ni. Nítorí náà, kí ó má bàa sí rúdurùdu nínú ìjọ, tí ènìyàn kan bá ń sọ tẹ́lẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó nílò èèyàn kan tàbí òmíràn tó máa ṣàlàyé àwọn nǹkan tó ń sọ, kí àwọn tó bá wà nínú ìjọ tí wọn ò nírú ẹ̀bùn bẹ́ẹ̀, tí wọ́n bá lè mọ ìtumọ̀ nǹkan tó ń sọ. So Ọlọ́run wa Kì í gbé níbi tí rúdurùdu wà. Nítorí náà, gbogbo àwọn ẹ̀bùn tá à ń sọ yìí, a gbọ́dọ̀ rí pé a lò ó bó ṣe yẹ kí ó rí, kí ìjọ Ọlọ́run máa bá a dàgbà sí nínú ẹ̀mí. Arákùnrin àti arábìnrin tó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó lè ní ẹ̀bùn ẹ̀mí tòótọ́, síbẹ̀ a gbọ́dọ̀ ṣe tẹ̀yẹtẹ̀yẹ, tọ̀wọ̀tọ̀wọ̀ fún ìjọ Ọlọ́run láti máa dàgbà sí i, kọ́wọn aláìgbàgbọ́ kọ́ má bàa máa yọ ṣùtì ètè sí ìjọ pé àti ẹ̀wá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí o, ìjọ ti dàrú, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ẹ̀bùn yẹn, a gbọ́dọ̀ rí pé a fi ọgbọ́n Ọlọ́run lò wọ́n fún ìdàgbàsókè ìjọ. Olùfẹ́, o gbọ́dọ̀ fi ìwà àgbà lo ẹ̀bùn rẹ fún ìmúdúró ìjọ Ọlọ́run. Ìwà àgbà a gbọ́dọ̀ fi hàn fún ìmúdúró ìjọ Ọlọ́run. Ǹjẹ́ o ní ẹ̀bùn Ọlọ́run nínú rẹ bí? Fi lò ó, lò ó fún ìjọ Ọlọ́run, lò ó fún ìtẹ̀síwájú ìjọ Ọlọ́run. Nígbà tó bá ń ṣe bẹ́ẹ̀, ó dá mi lójú pé o ò ní kábàámọ̀ rẹ̀. Ìjọ Ọlọ́run á di ẹni ìbùkún. Bí Ọlọ́run dẹ̀ ṣe ń bùkún ìjọ Ọlọ́run, ó dá mi lójú pé ìwọ náà ò ní lọ lọ́wọ́ òfo. So bí a ṣe ń jáde lọ láàárọ̀ yìí, ẹ̀bùn àsọtẹ́lẹ̀ ni o ní ni, àbí ẹ̀bùn ìfèdèfọ̀, àbí ìgbàgbọ́, àbí ìmíì, lò ó fún ìdàgbàsókè àti àǹfààní àwọn aráalé rẹ, àwọn ibi tó ti ń ṣiṣẹ́. Lo ẹ̀bùn yìí fún ìdàgbàsókè wọn. Mo dẹ̀ gbàdúrà pé bí o ṣe ń lò ó, Ọlọ́run tó fún ọ lẹ́bùn náà yóò máa mú ọ gbòòrò sí i lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára, a mọ̀ pé Ọlọ́run ètò ni ọ́. Olúwa, gbàdúrà ẹ̀kọ́ tí a ti kọ́ nínú ọ̀rọ̀ rẹ lónìí, oore ọ̀fẹ́ láti mú un lò, Olúwa jọ̀ọ́ fi fún wa. A fi ìjọ rẹ lé ọ lọ́wọ́ Olúwa, mú ìjọ rẹ kó máa dàgbà sí i, yínra rẹ lógo Olúwa, sì ràn wá lọ́wọ́ láti lè máa fi ọgbọ́n lo àwọn ẹ̀bùn yìí fún ìdàgbàsókè ìjọ rẹ. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ará nínú ilé, fi fọ́nrán ìránṣẹ́ sí gbogbo àwọn ọ̀rẹ́ rẹ àti gbogbo ènìyàn, ṣé ní YouTube ni, ní WhatsApp ni, ní Facebook ni, fi ránṣẹ́ sáwọn ènìyàn. Mo dẹ̀ gbàdúrà pé bó ṣe ń ṣe bẹ́ẹ̀, Olúwa yóò dá sí ọ̀rọ̀ ayé rẹ, yóò fi ẹ̀rí ńlá sí ọ lẹ́nu. Bí oṣù yìí ṣe ń parí, ayọ̀ ló fi parí, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Ẹ ṣé, Olúwa yóò bùkún yín.